Bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀ fún ọ náà pé ó sọ pé mo jówó, mo dẹ̀ sọ pé ìgbà tí mo bẹ́ orí ẹ̀ pé màá lo díẹ̀ nínú ẹ̀jẹ̀. Ó sùn sórí bẹ́ẹ̀dì nínú ilé ni, kò tilẹ̀kùn àti wọnú ilé, nẹ́ẹ̀tì nìkan ló tì ní ìta. So ìgbà tí mo kọ́kọ́ fẹ́ wọnú ilé, mo kọ́kọ́ fi ọ̀bẹ, mo kọ́kọ́ fi ṣí, mo kọ́kọ́ fi gé nẹ́ẹ̀tì ní ìta. So ìgbà tí mo máa fọ̀bẹ gé nẹ́ẹ̀tì ní ìta, mo wá fi ọwọ́ ṣí lẹ̀kùn, mo wá fi ọwọ́ ṣí nẹ́ẹ̀tì yẹn láti ìta sínú ilé. Ìgbà tí mo máa wọnú ilé, mo wá bá a ní orí bẹ́ẹ̀dì tó ti sùn ní wòwò, tó ṣe àyà dé bẹ́ẹ̀dì ní wòwò. Ìgbà tí mo máa wọnú ilé, mo máa kọ́kọ́ ṣá ní àdá ẹyọ kan níbi ẹ̀yìn ọrùn. Ìgbà tí mo máa rí pé ó fẹ́ máa pariwo, mo máa fi pílò dí ní ẹnu, mo tún wá fi àdá ṣá.
Oògùn oṣólẹ̀ tí mo fẹ́ẹ́ ṣe fáwọn ọmọ yahoo ni mo ṣe dùnbù alájọgbélé mi, Ìdòwú babaláwo ló sọ bẹ́ẹ̀. Bí kò bá sí ti ìṣẹ̀lẹ̀ ikú òjijì tó wáyé lálẹ́ ọjọ́ Àìkú Sannde ọjọ́ 27 oṣù kọkànlá ọdún yìí, tí ọ̀dọ́mọkùnrin ẹni ọdún 22 péré kan, Ìdòwú Tàlàbí, sì jẹ́wọ́ pé òun lòún dùnbù alájọgbélé òun Isau Olúwatóbilọ́ba torí kóun lè rí ẹ̀jẹ̀ fi ṣoògùn oṣólẹ̀ táwọn ọmọ yahoo kan bẹ òun ni. Ọ̀pọ̀ àwọn olùgbé ojúlé kẹrin òpópónà Bestway Moro nílùú Ìkẹ́nnẹ́, ìpínlẹ̀ Ògùn kò ní í mọ̀ pé àwọn ti sílé gbà. Ilé àfẹ̀yàn ṣètùtù ọ̀la làwọn ń gbé. Bẹ́ẹ̀ sì làwọn aládùúgbò àti olùgbé ìlú Ìkẹ́nnẹ́ ìbá tí mọ̀ pé ewu ń bẹ lóko lóńgẹ́ fáwọn lóńgẹ́ fúnra ẹ̀ pàápàá ewu ni. Babaláwo ọ̀ràn yìí fẹnu ara ẹ̀ sọ bíṣẹ̀lẹ̀ náà ṣe wáyé fàlàròyé nígbà tá a fọ̀rọ̀ wá lẹ́nu wò lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́ tó kọjá yìí. Ó sì ṣàlàyé bóun ṣe lo ẹ̀jẹ̀ olóògbé náà àti ohun tóun retí kíjọba ṣe fóun lórí ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ ohun tó wí.
Orúkọ mi ni Ìdòwú Tàlàbí.
Ọmọ bo?
Ọmọ Ìkẹ́nnẹ́, Ìkẹ́nnẹ́ Rẹ́mọ, Ogun State.
Ó tó ọmọ ọdún mélòó?
22 years.
Kí ló gbé dé àhámọ́ ọlọ́pàá?
Torí pé mo pààyàn.
Ta ló pa?
Tóbi.
Tóbi, báwo ni Tóbi ṣe jẹ́ sí ẹ?
Ó rẹ́ǹtì ilé ní ọ̀dọ̀ wa ni.
Ṣé wọ́n ló nílé ni?
Ó ti ilé bàbá mọ́mì mi.
Ilé bàbá mọ́mì ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Bàbá mọ́mì ẹ̀ ló kọ́lé ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó fi pa?
Tí tó bá ti jí owó ẹ̀ nínú ilé, a máa sọ pé mo jí owó òun nínú ilé.
Ìgbà ló bẹ̀rẹ̀ sí sọ bẹ́ẹ̀? Ìgbà ló ń sọ yẹn?
Ó ti ṣe díẹ̀ tó ti ń sọ bẹ́ẹ̀.
Ìgbà wo ni sọ irú ìgbà kan tó irú owó wo ló ń wá ńgbà kan tó tírú ẹ̀ fi ṣẹlẹ̀ tó ti sọ bẹ́ẹ̀?
Tó bá ti dé láti ibi iṣẹ́, nítorí bàbá Ìjẹ̀bú ló máa ń ṣe, so tó bá ti dé láti ibi iṣẹ́, tó bá ti gbé owó sínú ilé, a máa sọ pé mo jí owó òun.
Ṣùgbọ́n kí ló sọ fún àwọn ọlọ́pàá nígbà tí wọ́n bi ẹ́ léèrè? Ṣé o ní ó jówó ẹ̀ ní àbí?
Bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀ fún ọ náà pé ó sọ pé mo jówó, mo dẹ̀ sọ pé ìgbà tí mo bẹ́ orí ẹ̀ pé màá lo díẹ̀ nínú ẹ̀jẹ̀.
Ìgbà tó bẹ́ orí ẹ̀?
Bẹ́ẹ̀.
Báwo ló ṣe bẹ́ orí ẹ̀?
Ó sùn sórí bẹ́ẹ̀dì nínú ilé ni, kò tilẹ̀kùn àti wọnú ilé, nẹ́ẹ̀tì nìkan ló tì ní ìta. So ìgbà tí mo kọ́kọ́ fẹ́ wọnú ilé, mo kọ́kọ́ fi ọ̀bẹ, mo kọ́kọ́ fi ṣí, mo kọ́kọ́ fi gé nẹ́ẹ̀tì ní ìta. So ìgbà tí mo máa fọ̀bẹ gé nẹ́ẹ̀tì ní ìta, mo wá fi ọwọ́ ṣí lẹ̀kùn, mo wá fi ọwọ́ ṣí nẹ́ẹ̀tì yẹn láti ìta sínú ilé. Ìgbà tí mo máa wọnú ilé, mo wá bá a ní orí bẹ́ẹ̀dì tó ti sùn ní wòwò, tó ṣe àyà dé bẹ́ẹ̀dì ní wòwò. Ìgbà tí mo máa wọnú ilé, mo máa kọ́kọ́ ṣá ní àdá ẹyọ kan níbi ẹ̀yìn ọrùn. Ìgbà tí mo máa rí pé ó fẹ́ máa pariwo, mo máa fi pílò dí ní ẹnu, mo tún wá fi àdá ṣá. Bẹ́ẹ̀ mo sọ fún wọn pé ìgbà tí mo ṣá tán, mo bu díẹ̀ nínú ẹ̀jẹ̀.
Kí ló fẹ́ fẹ̀jẹ̀ ṣe?
Mo mix ẹ̀ mọ́ ẹbu ni, oṣólẹ̀. Oṣólẹ̀, mo mix ẹ̀ mọ́ ẹbu oṣólẹ̀ ni.
Kí ni ẹ máa dà tó bá ti lò tán?
Àwọn tó bá máa lò ó, wọ́n máa gbé owó wá fún wọn.
Àwọn ló fẹ́ lò, ṣé wọ́n ló fẹ́ lò, wọ́n ló fẹ́ ṣe?
Ó ti, mo ṣe kí n lè tà fún àwọn customer ni, torí àwọn customer tó bá máa need ẹ̀, mo ṣe kí n lè tà fún àwọn customer.
O ti máa ń ṣe bẹ́ẹ̀ fún àwọn customer tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ó ti o.
Customer ló ti bẹ̀ ẹ́ ní oṣólẹ̀ rí?
Mo ò tí ì ṣe búrú iṣẹ́ yẹn fún èèyàn bẹ́ẹ̀ yẹn rí.
Níbo ni wọ́n ti mọ̀ nípa ògùn oṣólẹ̀?
Mo rí nínú àkáǹtì ni.
Àkáǹtì ta ni?
Àkáǹtì daddy mi.
Ṣọ́dọ̀ daddy ẹ ló ti kọ́ṣẹ́ babaláwo rẹ̀?
Ó ti, mo lọ kọ́ ńta.
Níbo ló ti kọ́?
Ọ̀dọ̀ Fáníyì.
Níbo?
Ní Ìkẹ́nnẹ́.
Òun ló kọ́ ẹ ní ògùn oṣólẹ̀?
Ó ti.
Níbo ló ti wá kọ́ ògùn oṣólẹ̀?
Mo rí nínú àkáǹtì daddy mi ni.
Ìyàwó àti àwọn ọmọ ẹni yẹn ń kọ́ nígbà tó fẹ́ pa?
Ìgbà tí mo fẹ́ pa ẹ̀, ìyàwó ẹ̀ ò sí nínú ilé, ìtọ́jú mi ló ṣe wọnú ilé lọ sùn. Ìyàwó ẹ̀ ò sí nílé.
Ó fi hàn pé o ti ń ṣọ́ ìgbà tí ó máa kó òun nìkan tó máa rí lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí?
Ó ti ń torí ìgbà tó máa dé láti ibi iṣẹ́ yẹn, ó bá mi ní ẹ̀ǹkùlé ni, ó bá mi lẹ́yìn ìkùlé ní ìta, lẹ́yìn ìkùlé níta.
Lẹ́yìn tó pa tó gba ẹ̀jẹ̀ yẹn àbí?
Bẹ́ẹ̀, mo bu díẹ̀ nínú ẹ̀jẹ̀.
Ok, ó dẹ̀ lọ lò fún nǹkan tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀, mo wá mú ìṣẹ́ mọ́ ẹbu oṣólẹ̀ yẹn.
Sọ báwo wá làṣírí ṣe tú, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Ọjọ́ kejì, ìgbà tí ìyàwó ẹ̀ dé láti church, ó rí pé mo ti tilẹ̀kùn mọ́ ní àtìta. Ṣùgbọ́n tó wá wọnú ilé ló wá rí pé òkú ọkọ òun ló wà ní orí bẹ́ẹ̀dì, ló wá pariwo sí ìta pé kán gbà òun.
Lẹ́yìn tó pa tán, ó tilẹ̀kùn nẹ́ẹ̀tì yẹn padà?
Bẹ́ẹ̀, mo ti ilẹ̀kùn gangan mo ti níta.
Kí ló tó fi filẹ̀kùn lẹ̀?
Nítorí ìgbà tí mo máa wọnú ilé, ilẹ̀kùn wà ní ṣíṣí lẹ́tẹ̀lẹ̀.
So ìgbà tí ìyàwó wa pariwo pé wọ́n ti pọkọ òun, kí ló níbo ni wọ́n wà?
Mo wà, ilé náà ni mo wà.
Kí ló wá ṣe?
Ilé náà ni mo wà. So ìgbà tí ìyàwó ẹ̀ rí pé wọ́n pa ọkọ òun, ìyàwó ẹ̀ bá mi níta, ìyàwó ẹ̀ wá lock mi ní aṣọ ní ìta.
Kí ló dé tí ìyàwó ẹ̀ fi lock aṣọ ẹ̀? Ṣé wọn nìkan ló wà nílé ni?
No, àwọn èèyàn pọ̀, ó ní èmi mo pa ọkọ òun.
Níbo làwọn aráalé tó kù wà nígbà tó fi pa?
Àwọn èèyàn wà nínú ilé, wọ́n ti sùn.
Ó ní ọkùnrin yẹn fẹ́ máa pariwo kó tó fi pílò dí lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sẹ́ni tó jí nínú gbogbo àwọn tí?
Kò sí anybody tó jí.
Ogun wo ló ṣe tí wọ́n fi jí?
Mi ì ṣoògùn kankan, everybody ti sùn.
Ó tó nǹkan bí aago mélòó?
11 sí 12.
Aago 11 sí 12.
Bẹ́ẹ̀ni.
Alẹ́. Gbogbo wọn dẹ̀ ti sùn, kò sẹ́ni tó jí.
Bẹ́ẹ̀ni.
Wọn dẹ̀ tún gbọ́ wùrùwùrù bí?
Everybody ti sùn, anybody ò gbọ́.
Ìgbà tó pa, ṣé kò jáporó ni?
Ó jàporó.
So ẹ̀ẹ̀kan náà ló gé orí ẹ̀ wọlé àbí lẹ́yìn tó gé o ṣẹ̀ wá gé tán?
Ìgbà tí mo kọ́kọ́ ṣá tó fẹ́ máa jàporó, mo kọ́kọ́ fi pillow dí lẹ́nu, mo ṣẹ̀ tó wá fi àdá tún ṣá again.
Ṣé o gá gé orí yẹn sí ọ̀tọ̀ọ̀tọ̀, ó wá gé tán?
Mi ì gé orí yẹn tán.
Kí ló fi gba ẹ̀jẹ̀?
Ike white kékeré. Ó ti ìgbà tí mo ṣẹ̀ dé bí báyìí, mo ṣẹ̀ wá ń jẹ́wọ́ fún wọn pé èmi ni mo pa ọkọ ẹ̀.
Báwo ló ṣe débi?
Wọ́n gbé mi wá láti police station Ìkẹ́nnẹ́ ni.
Ọ̀gá àwọn ọlọ́pàá Ìkẹ́nnẹ́ mú ẹ?
Bẹ́ẹ̀ni.
Wọ́n á gbé wá síbí?
Bẹ́ẹ̀ni.
Ó wá jẹ́wọ́ fún wọn pé òun ló pa?
Bẹ́ẹ̀, mo wá jẹ́wọ́ fún wọn níbí báyìí pé mo pa ọkọ ẹ̀.
Iṣẹ́ yàtọ̀ sí babaláwo, iṣẹ́ wo ló kọ́? Ṣé o kọ́ṣẹ́?
Iṣẹ́ babaláwo yẹn nìkan ni mo ṣe.
Ìwé mélòó ló kà?
JS3 nìkan mo ti gbé jáde. JS3 mo ti gbé kúrò ní school.
Kí ló tó fi kúrò school? Kí ló tó fi kà sí ìwé?
Kò sí nǹkan kan.
Kò wọ́n ẹ́ kà mọ́?
Ọlá pé nítorí pé mi mọ̀wé dáadáa.
Ìgbà tó o mọ̀wé dáadáa, ṣùgbọ́n o mọ ògùn, o mọṣẹ́ babaláwo yẹn dáadáa.
Mo fi bẹ́ẹ̀ mọ̀ díẹ̀ náà.
So àwọn èèyàn máa ń wá ṣèṣègùn lọ́dọ̀ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn mọ̀ ẹ́ ní babaláwo?
Bẹ́ẹ̀ni, mo ní.
Irú àwọn ògùn wo ló ti ṣe fáwọn èèyàn tó máa ń wá wá tó máa ń ṣe fún wọn?
Máa ń ní àwọn customer dáadáa bí tí wọ́n bá fẹ́ ṣe ọṣẹ ìtajà.
Ok, tó yẹ bá fẹ́ ṣàwúre.
Ọṣẹ ìtajà, ọṣẹ àánú.
Ọṣẹ ìtajà, ọṣẹ àánú.
Bẹ́ẹ̀ni.
Ni o fi.
Àti àwọn ọṣẹ bàṣírí.
Àti èwo tún ni?
Àwọn ọṣẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn ṣá.
Tí wọ́n bá dẹ̀ fẹ́ ṣògùn owó?
Ó ti àwọn ọmọ yahoo tí wọ́n bá fẹ́ ṣe ọṣẹ, bí a kì í ṣe ọṣẹ àánú, ọṣẹ oṣólẹ̀ fún wọn.
Ọ̀kẹ́ fún àwọn ọmọ yahoo?
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń ṣe yẹn náà fún wọn?
Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ yahoo tí máa ń ṣe ọṣẹ oṣólẹ̀ yẹn fún, mo ò tí ì ṣe búrú ọṣẹ ẹlẹ́jẹ̀ yẹn fún wọn rí.
Ok, irú ní kí ni ẹ máa ń lò fún àwọn ètò tí ṣe fún wọn rí?
A máa ń lo, tá bá máa lò, a máa ń já àwọn ewé kan tá máa gún papọ̀ mọ́ ọṣẹ, àwa pa ẹ̀jẹ̀ yẹtù sí.
Ẹ̀jẹ̀?
Ẹyẹtù, ẹyẹtù.
Báwo ló ṣe rí lára ẹ̀?
Ara ṣe mí bákan.
Ara ṣe ẹ́ bákan. So kí ló fẹ́ kí ìjọba ṣe fún ẹ?
Mo fẹ́ kí ìjọba dáríjì mí, mo ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Kò jọ pé babaláwo burúkú yìí mọ̀ nípa oògùn àṣegbé. Bó bá sì mọ̀ ọ́n, kò tí ì ráyè já ewé àti egbò rẹ̀ tọ́wọ́ fi bà á. Bí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Lánrè Bankole ṣe sọ, Ìdòwú máa bára ẹ̀ níwájú adájọ́ láìpẹ́, ó sì máa rojọ́ ẹnu ẹ̀. Bí ẹ̀bẹ̀ tó lóun ń bẹ ìjọba yóò wọ adájọ́ létí àbí kò ní í wọtí, ẹnìkan ò tí ì lè sọ o. Faith Adébọlá ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.